Pàdé mi, dey follow bad gang at all at all, kí wàá mẹ́ bàjẹ́. Ìwọ ẹni tàtí money area, àtẹni tó ń wọ ìwà gidi. Ó kọ change, change suddenly. Ìwọ ni tàgbà ẹ̀rí rẹ̀ jẹ́ títí change. Torí pé mo fẹ́ lówó lọ́wọ́ ni, àní torí pé mo fẹ́ di big boy ni. Ó tún wá ń tẹ̀lé ọmọ kan mọ́, àwọn tí wọ́n ń búya, tí wọ́n na ìyá wọn ní ẹgbẹ́kẹ́gbẹ́. Ẹgbẹ́kẹ́gbẹ́ ló ń bá wa rere jẹ́, ló ń bá wa rere jẹ́ ọ̀ ní ẹgbẹ́kẹ́gbẹ́. Àní ẹgbẹ́kẹ́gbẹ́ ló ń bá wa rere jẹ́, ló ń bá wa rere jẹ́ ẹ̀. Ìwọ ẹni tí a mọ̀ sólè wá, ó lè wá kiri ní ìlú kẹ̀. Ṣebí ìwọ ni wọ́n fi máa gbàdúrà pé kí n lọ́mọ tó dàbí bọ̀bọ̀ yìí. Ṣé ìwọ kò rí Sámúẹ́lì, Joseph àbí Dáfídì tí wọ́n fi gbàdúrà? Kí ló wá kọrẹ́ pẹ̀lú òkùnkùn ó wá tẹ́lọ̀ kọ́ mọ́ ọmọ àrékérekè? Àní ẹgbẹ́kẹ́gbẹ́, ẹgbẹ́kẹ́gbẹ́ ló ń bá wa rere jẹ́, ló ń bá wa rere jẹ́ ọ́. Ẹgbẹ́kẹ́gbẹ́, àní ẹgbẹ́kẹ́gbẹ́ ló ń bá wa rere jẹ́, ló ń bá wa rere jẹ́ ọ́. But she love God. Má jẹ́ kí ẹgbẹ́ burúkú, àwọn ọmọ tí kò gbọ́ràn sí ìyá, tí kò gbọ́ràn sí bàbá, tí kò gbọ́ràn sí òbí, wọ́n ń bú ẹ̀gbọ́n, wọ́n na ìyá, wọ́n na bàbá. Má tẹ̀lé àwọn ẹgbẹ́kẹ́gbẹ́. Kó má lọ destroy life here. You have a genuine life, you understand me? Ṣé mo? Bí yẹn kó bá ti wo wájú, kó bá ti wo ẹ̀yìn, kó mọ bí tí wọ́n ń fi ń bọ̀ àti ibi tó ń lọ. Àwọn ọmọ rékè tí èṣù kó sí táwọn yìí o, láti bá ẹbí jẹ́, àní láti bá rẹ̀ jẹ́ o. Wọ́n fẹ́ jẹ́ kí ìwọ kí yóò rí ìjọba ọ̀run. Wọ́n fẹ́ jẹ́ báyìí ọjẹ́, that is why wọ́n fi torment. Don't ever eat with the devils, because you will lavish and you gonna perish. Perish.